Ṣe fẹ́ gbọ́? Ìmísí ló tún dé wá bá mi pé kí n lọ ṣe bẹ́ẹ̀ fún ọkọ Rẹ̀mí Tinubu, which is Bọ́lá Ahmed Tinubu.
Ìyàwó ló ṣe yín lóore o.
Yes.
Kì í ṣe
Go and do that. Tí ẹ bá ṣoore fún mi, mo lè sọ fọmọ yín. Àbẹ́yìn ni màá dóde kí n sọ fún tọ́ba ní kí n má sọ fún yín, ó lè jọ ọmọ yín ló máa gbà.
Bẹ́ẹ̀ bá ṣe dúdú.
Tẹ́ bá ṣe bí fún mi, mo lè fi bí yẹn, mo lè sọ fọmọ yín, kọ́mọ yín gbà bí.
Àbí?
Látara àrùn tí bàbá ẹ̀ ṣe ẹ̀ rírọ ẹ̀ rí.
Ọ̀, ó pọ̀ dáadáa, ó pọ̀ dáadáa.
Mo wá ní òkè kíní yìí, tax ni, ó difficult láti ṣe.
Àwọn èèyàn ti ń pè.
But I will go there and do it. I will go there and do it. Ẹ̀rí pé àwọn pastors míì náà ríran pé tí Tinubu bá débẹ̀, ó máa le koko. Òótọ́ náà rí, ṣùgbọ́n ibi tá a fi ojú wọn ríran mọ́ náà rí part one náà rí, wọn rí two. Ó máa le lóòótọ́, títorí pé ohun tó wà on the ground, ó máa jẹ́ ó le. Ṣùgbọ́n bí ẹ̀dá bí mi ṣe ń dé wá bọ̀dá, bí a bá ṣe fi ara jìn Ọlọ́run tó ní mi ṣe ń dé tó. Tá a bá ní ká fi 30% hàn ẹ́, ibi tó bá fi ara jìn Ọlọ́run dé láyé fi wọ̀n ẹ́. Tá a bá ní ká gbogbo 100 wọ̀n ẹ́, àfi wọ̀n ẹ́ tán pátápátá.
Ẹ̀yin ará ilé, tẹ́ ẹ bá lé àǹfààní àti pé àti lè gbé ìpè báyìí. Ìbéèrè bíi tó wá dàbí rẹ̀ lọ́dọ̀ bàbá, ìgbà tẹ́ ẹ ṣe kí ni òun ẹ mọ ọdún iṣẹ́ tẹ̀ ń ṣe pé public figure ni ẹ rò wípé ẹ máa ń lọ òde MC.
Public figure kéré sọ́lọ́run.
Ẹ wọ́n wò pé ó lè tàbùkù yín pé àwọn èèyàn ò ní fẹ́ pè yín.
Àbùkù mi yẹn kéré sọ́lọ́run tó ní kí n ṣe. Ṣé ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn pátá, wọ́n kéré púpọ̀ sí Ọlọ́run. There was a time tí a wá ṣe tán.
Àwọn èèyàn ti ń gbìyànjú àti pè. Hello, hello, ẹ kú ojúmọ́ o. Láti ìlú Ìbàdàn, ẹ ṣeun.
Mo ń kí yín sà, mo ń kí yín sà.
Ẹ ṣeun.
Mi ò gbọ́ nǹkan tó sọ.
Ẹ tún ìbéèrè yín béèrè sà.
Mo ní bàbá sọ pé part one ni wọ́n fi hàn àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń sọ̀rọ̀ fún orílẹ̀-èdè máa Fi part two hàn wọ́n, ṣé wọ́n fi part two hàn bàbá Ọláìyá kí wọ́n sọ fún wa?
Bẹ́ẹ̀ ni. Ṣe gbọ́ béèrè tó ń béèrè? Wọ́n ní ìgbà tẹ́ ẹ sọ yìí pé àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wọ́n ní nǹkan tí wọ́n rí pé ìjọba Tinubu á nira, pé part one wọ́n rí, pé wọ́n á ní ṣe wọ́n fi part two ìran yẹn tí wọ́n fi hàn yín.
Yes, ẹ ṣe. Part two ni wípé orí Bọ́lá Ahmed Tinubu ní Nàìjíríà máa ti dá, ṣùgbọ́n àárí hell